Ọlọ́run, kí ni mo rí yìí? Òpin dé sóhun gbogbo.
Ohun gbogbo tí mo ní o tìrẹ ní ṣe o bàbá. Ohun gbogbo tí mo ní o tìrẹ ní ṣe. Ohun gbogbo tí mo ní o tìrẹ ní ṣe o bàbá. Ohun gbogbo tí mo ní o tìrẹ ní ṣe. Kò mà sóhun tí mo ní o tó kún mi lójú jọlúwa lọ. Kò mà sóhun tí mo ní o tó kún mi lójú jọlúwa lọ. Ohun gbogbo tí mo ní o tìrẹ ní ṣe o bàbá. Ohun gbogbo tí mo ní o tìrẹ ní ṣe.
Mo lówó, mo lówó, ọmọ aráyé. Owó tí mo ní pọ̀ ju yanrìn lọ, asán nínú asán. Èmi ti nímọ̀, mo sì mòkun àtọ̀sà, asán nínú asán ní gbogbo rẹ̀, ìwọ ọmọ ènìyàn. Nítorí pé afúnṣọ́ lowó, afúnṣọ́ lọ́gbọ́n, afúnṣọ́ ní gbogbo dúkìá ènìyàn láyé, afúnṣọ́ sì ní gbogbo àtodò àtoko wa. Láálá lọ́lá àwọn ọmọ ènìyàn, bó bá pẹ́ títí tí tó ti ń lọ sókè, yóò sì rè sàlẹ̀. Ọ̀rẹ́, bó o bá níṣu lébè, yéé jẹ́ kókóró, ọmọ aráyé. Aláwẹ̀, bó o bá láya méjì, kó o kùn kan lóorun. Asán nínú asán ni gbogbo dígágá ń dí gogo wa. Kò sẹ́ni tó máa jọ ọ̀gbẹ̀yìn, kò sẹ́ni tó máa sọ àdáàlù. Lágbájá lówó lówó lówó, àwé owó parojọ sí báńkì, kò lè mú tọ́rọ́ pinni dání mọ́ lọ́jọ́ tí ọlọ́jọ́ wá gbọ́jọ́. Tẹ̀mẹ̀dú ṣe ṣe ṣe, ó làlàlà, ó nílé bí 120, ṣùgbọ́n ibùsùn ìkẹyìn tẹ̀mẹ̀dù kò kúkú wá kọjá ẹsẹ̀ 6. Ọlọ́lá tó kọ́lé bíi 23, ọlọ́lá òsì kúkú ní sunlé kejì lẹ́ẹ̀kan dandandan. Asán nínú asán ni gbogbo pákálá pokolo nílé ní lóko wa. Orúkọ rere téèyàn bá fi sílẹ̀ ní ó dìgbẹ̀yìn.